Àlàáfíà Ọlọ́run fún gbogbo etí tó ń gbọ́ mi ní àkókò yìí, ọmọdé tó ń gbọ́ mi, àgbàlagbà tó ń gbọ́ mi ní àkókò yìí, àlàáfíà Ọlọ́run ó yá kó bá ọ. Ó yá, mo gbàdúrà lórúkọ Jésù Kristi Olùgbàlà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sàmí lórúkọ Jésù Kristi, orí rẹ kò ní gbàbòdì. Ilé tí mo ti ń gbàdúrà yìí, ikú ọmọ ò ní wọbẹ̀. Ẹ ò lè sàmí. Ilé tí mo ti ń gbàdúrà yìí, ìbànújẹ́ ò ní wọbẹ̀. Ẹgbẹ́ ilé dáadáa o, àṣírí ńlá kan ni mo fẹ́ tú jáde ní àkókò yìí. Ẹnìkan ó sàmí ní ẹ̀wọ́ tó ń gbọ́ mi ní àkókò yìí. Ó yá, mo sọ tẹ́lẹ̀, ègún tó bọ́ dìde ní ìlú tó ti jáde wá, agbára tó bọ́ dìde ní ìlú tó ti jáde wá, tó o bá rí àmì ṣe, àrà Olódùmarè ó yá kó kọlu ègún náà. Ẹ gbọ́ o, inú ìlú kan la wà ní ìlú Ọ̀ṣun State. Ìlú kan náà pè mí sí ní agbègbè Ifẹ̀ North, ṣùgbọ́n mi ò ní sọ ìlú náà, mi ò ní sọ orúkọ ìlú yẹn. Bí a ṣe ń ṣe ìṣòro lọ, inú àdúrà tó gbóná ó ní àwà. Bí a ṣe ń gbàdúrà yẹn lọ, ẹ gbọ́ o, ẹ̀mí Ọlọ́run sí mi lójú. Nígbà tí ẹ̀mí Ọlọ́run sí mi lójú, mo rí àwọn ọ̀dọ́ 12 nínú ẹ̀mí, ọkùnrin mẹ́jọ, obìnrin mẹ́rin. Mo rí tí wọ́n gbé aṣọ àkísà sọ́rùn. Aṣọ àkísà tán gbé sọ́rùn yìí, ó dàbí aṣọ àtijọ́. Àwa bẹ̀rẹ̀ sí ní sun ẹkún tó korò, omi tó ń jábọ́ lójú wọn ó dàbí ẹ̀jẹ̀. Wọ́n wá gbé igbá kan dání. Igbá tán gbé dání náà, ó kún fún ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní kán sílẹ̀ tó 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 nínú ẹ̀jẹ̀ náà. Ṣùgbọ́n wọ́n wá ń sun ẹkún yẹn, ẹkún yẹn ń korò. Wọ́n ń sun ẹkún, ẹkún ìkorò ni wọ́n ń sun jáde. Ìtumọ̀ aláyè, ìtumọ̀ ìran yóò yé mi. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀mí Ọlọ́run pé, Ọlọ́run o, kí ni ìtumọ̀ ìran yìí? Ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé, kíyèsí o, àwọn 12 tí mo ń wò yìí, tí wọ́n ń sun ẹkún tó korò yìí, tí mo ń wò tí wọ́n ń sun ẹkún yìí, tí wọ́n dè gbé igbá ẹ̀jẹ̀ dání, tí ẹ̀jẹ̀ dẹ̀ ń kán sílẹ̀ tó tó nínú igbá náà. Ó ní kíyèsí, àwọn tí wọ́n jẹ́ ọmọ ológo ní ìlú yẹn, ṣùgbọ́n tí wọ́n ti fi ẹ̀jẹ̀ wọn ṣe ètùtù, tí àwọn agbára kan àti àwọn ìmùlẹ̀ awo kan tí wọ́n ti fi ẹ̀jẹ̀ wọn ṣe ètùtù ní ìlú yẹn. Ó ní ṣùgbọ́n lójú ẹsẹ̀ báyìí wípé ẹ̀jẹ̀ wọn ń kígbe ẹ̀san lórí ìlú yẹn, wípé kò sí ọ̀dọ́ kan eléyìí tí yóò jáde nínú ìlú yẹn tí ó kó èrò oko délé, wípé bó bá ṣe lọ, wípé kò ní mú nǹkan rere wá ìpadà bọ̀ sí ìlú yẹn. Ta ló mọ ìlú tó ti jáde wá? Ta ló mọ ibi tó ti jáde wá? Kí ni nǹkan tí bàbá bàbá tiẹ̀ náà ti ṣe eléyìí tí yóò mọ̀? Bíbélì sọ pé àwọn bàbá ló ṣẹ̀, èyí sì ń kan ọmọ. Ẹ gbọ́ lónìí, gbogbo ẹ̀yin tẹ́ ń sàmí lórúkọ Jésù Kristu Olùgbàlà, ègún tó bọ́ dìde ní ìlú tó ti jáde wá, agbára òkùnkùn tó bọ́ dìde ní ìlú tó ti jáde wá, tó sọ ipò ní ńlá kójọ, ẹnìkan tó ń sàmí bẹ̀yẹ lórúkọ Jésù Kristi, ó yá kí ègún náà kó bàjẹ́. Agbára tí ò kí ń jẹ́ kí àwọn ọmọ ológo kó rìn jìnnà nínú ìdílé rẹ, agbára tí ò kí ń jẹ́ kí àwọn ọmọ ológo kó gbérí nínú ìlú tó ti jáde wá, tó o bá sàmí lórúkọ Jésù Kristi, ó yá kí agbára yẹn ó yá kó ṣubú bẹ́ẹ̀. Ẹgbẹ́ o, ẹgbẹ́ ilé ìdáná o, nínú ìwé ẹkùn Jeremiah chapter 5 verse 7, ó sọ wípé àwọn bàbá wa ti ṣẹ̀, wọn kò sì sí mọ́, àwa sì ń ru àìṣedédé wọn. Ẹnì kan sàmí, gbogbo ègún tó fẹ́ sọ ayé ẹ̀dẹ́ dìdàkudà, ègún tó mọ, ègún tó mọ ibi tó ti wá, eléyìí tó sọ pé òní làkújọ abalajọ, ó wà nílùú òyìnbó, ó lákòjọ, ó kàn ṣiṣẹ́ ni, síbẹ̀síbẹ̀ náà kò sàkójọ fún ọ. Ó mọ iye ọdún tó ti délùú Èkó, síbẹ̀síbẹ̀ náà nǹkan ò dàbí nǹkan. Ẹnì kan sàmí bẹ̀yẹ, ọ̀rọ̀ jáde ó di àṣẹ, àṣẹ jáde ó di májẹ̀mú, májẹ̀mú jáde ó di májẹ̀mú ìpè. Ìwọ tó sàmí bẹ̀yẹ, ó yá, ọfà tí wọ́n ta sínú ògo rẹ láti inú ìjọba òkùnkùn, ọfà tí wọ́n ta sínú ògo rẹ láti inú ìlú tó ti jáde wá, ẹnìkan tó sàmí, ó yá, lórúkọ Jésù Kristi, ó yá, ọfà yẹ kó bá ẹ̀ ná jáde wá. Gbọ́ o, igi ńlá kan ní abúlé rẹ tí ayé tọ́jú ìṣẹ̀dá rẹ sí, igi ńlá kan ní abúlé rẹ tí ayé tọ́jú ògo rẹ sí, ẹnìkan tó sàmí, ó yá, igi náà kó yálulẹ̀. Gbọ́, agbára tó gbé ẹsẹ̀ ní ògo ẹ mọ́lẹ̀, hehehe, sàmí àdúrà yìí, agbára tó gbé ẹsẹ̀.
Lé ògùn ẹmọ́lẹ̀ tó o bá rí àmì ṣe, ó yá lórúkọ Jésù Kristi, àrá Olódùmarè, àrá Olódùmarè, ó yá kó kọlu ẹ̀ṣẹ̀ náà. Gbọ́, gbogbo agbára tó sọ pé ògo rẹ̀ ò ní fọ̀n, agbára tó sọ pé ògo rẹ̀ ò ní bújáde, iná Olódùmarè ó yá kó kọlu agbára náà. Ta ló ń sàmì jẹ? Ó yá kí agbára náà ó yá kó wájú rẹ báyìí láti ìsọjú lọ. Gbogbo iṣẹ́ ìmùlẹ̀ àwọn awo lórí rẹ, ó yá kó bàjẹ́. Iṣẹ́ ìmùlẹ̀ àwọn àjẹ́ lórí rẹ, lórúkọ Jésù Kristi, ó yá kó bàjẹ́. Gbọ́ o, ìlú tó ti jáde wá yẹ, yes, ìlú tó ti jáde wá, mi ò fẹ́ mọ ìlú tó ti jáde wá, ṣùgbọ́n ègún tó bọ̀ dìde láti inú ìlú tó ti jáde wá tó sọ pé kó o lọ lásán, kó o padà wọlé pẹ̀lú ọwọ́ òfo, ẹnìkan tó sàmì lónìí, ó yá kí ègún náà kó bàjẹ́. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Sọ wípé ògo mi o, ẹ̀yin tẹ́ lógo ẹ sọ̀rọ̀ jáde. Mọ́mi, àbí ẹ̀yin ò lógo ni? Ẹ̀yin tẹ́ lógo, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. Sọ pé ògo mi o, ó yá jáde wá níbi tí a fi ọ́ pamọ́ sí. Ògo mi o, ó yá jáde wá nínú kòtò ayé tí ògo mi wà. Ó yá lónìí, ó yá jáde wá. Tó o bá rí àmì ṣe, nínú kòtò àwọn àgbà tí ògo rẹ wà, àrà Olódùmarè ó yá kó gbé jáde. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Ọ̀nà rẹ là. Ó sọ pé ọ̀nà mi là. Sọ pé ọ̀nà mi là. Láti ìṣẹ́jú lọ, ipa yóò ní ká ọ. Àánú Ọlọ́run wá bá pàdé, wá gbọ́ gbólóhùn tó parí ẹ̀ lélẹ́yìí. Gbọ́ o, ẹni tó fẹ́ sọ sí kòrò fàyè, ẹni tó fẹ́ sọ sí kòrò fàyè, ìwọ tó sàmì, irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, àwọn ogun ọ̀run ó yá kan lupa. Ẹni tí ìwà láyé rẹ̀ tó ń di ògùn ẹ̀ lọ́wọ́, kí ọdún yìí tó parí, ó yá kó wọnú ibojì lọ́bẹ̀. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Èmi ni Senior Olúwaṣèyí Òjó tí gbogbo yẹn mọ̀ sí Bàbá Àdúrà Atomic Bomb. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, orí ẹ̀ ò ní gbàbọ̀dé. Gbogbo ẹ̀yin tẹ́ ń send message yìí sí àwọn ènìyàn lórí contact yẹn, lórúkọ Jésù Kristi, akọlùkọgbàre yóò kọlù ọ́, ò ní rí bànújẹ́ o. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Wo, jẹ́ kí n fún ọ láṣìírí yìí, nítorí pé tí àdúrà yìí bá ti ń dí ọ̀dọ̀ rẹ, bó bá ṣe ń gbàdúrà yìí tán, wò ó, lọ wá pure water kan, ka àwọn psalm mẹ́ta yìí, kó o ka sínú pure water yẹn. Psalm 3, yes, Psalm 3. Tó bá ka tán, kó o ka Psalm 100, kó o ka sínú omi yẹn, kó o dẹ̀ wá fi Psalm 114 kó o fi kún, kó o wá mú pure water náà, kó o fi sínú omi ìwẹ̀ eléyìí tó fi wẹ̀, kó o fi wẹ̀ fún ọjọ́ 3, kó o fi wẹ̀, kó o wá máa gbàdúrà yìí pé ègún ìdílé rẹ kó máa bàjẹ́ lórí rẹ, ègún ìdílé ìlú tó o ti jáde wá kó máa bàjẹ́ lórí rẹ. Lórúkọ Jésù Kristi, yóò dára fún ọ. O nọ́mbà ìfẹ́ pè mí àbí ẹ fẹ́ kí n máa háàdì lórí WhatsApp, nọ́mbà tẹ́ máa pè sí òun náà lélẹ́yìí, òun náà ní 08030450146. Lórúkọ Jésù Kristi, yóò dára fún ọ. Sọ pé mo ti rí àánú gbà, ọmọ rẹ yóò ra àánú gbà, and it shall be well with you in Jesus' name. God bless you.